Akramakumullah, inú tí ẹ sọ fún wa nísà ni pé Islam ò tako, Ọlọ́run ò tako, Ànábì ò tako protest.
Mo ti wá, mo ti fò lọ́bùnmí lójú ọ̀dà ń padà.
Ẹ ti wá fò lọ́bọ̀ Àmọ́ afẹ́kẹ́ bá wa nail point kan láàrin yẹn, ẹni ó ṣẹlẹ̀ lójú ayé Ànábì wa Muhammad.
Tó ń lọ́bùnmí nù. Àkọ́kọ́ ni pé ká tó sọ̀rọ̀ tà ní Muhammad, ẹ jẹ́ á kọ́ sọ ìjẹ́ aládìsí tí ó lè tó lè back ẹ̀, tó lè back ẹ̀ protest.
Protest. Ó dà bẹ́ẹ̀.
Mo wá aládìsí.
Ayakumullah.
Àdìsí tí mo rí náà, àdìsí gbogbo wa tó wà lẹ́gbẹ̀ẹ́ wa náà ni tó ń kálukú tá a fi èsì náà ni.
Ayakumullah.
Ó ti yé báwọn. Àdìsí òun náà ni wípé man raha minkum munkara falyughayyirhu biyadihi wa in lam yastati' fabilisanihi wa in lam yastati' fabiqalbihi wa dhalika ad'aful iman.
Àdìsí protest ni.
Protest nù.
Náà lọ́nà wo dà?
Anabilẹ̀ ni ọba rí ntọ́kàn rẹ̀ kọ̀ nínú yín, kó fi ọwọ́ rẹ̀ yí padà. Ká eléyìí ọkàn inú wa ò dùn sí eléyìí, bá ẹ fọwọ́ yí padà. Àmọ́ tẹ́ bá di pé agbára yín ọ̀ka kẹfọ́ yí padà, yóò dá ọ̀ràn sí yín lọ́rùn tí ìran yín ò ní tán. Fabilidhanihi, ahọ́n ni kẹ́ ẹ wá fi ṣe mùzọ́hárà, ẹ fà hàn sọ wípé kíní yóò dùn mọ́ wa. Ṣẹ́wárà dìísì ń túmọ̀ wípé màrá mi kò mú kàrá, ẹni ọba rí ntọ́kàn kọ̀ tí ò da, falyughayyirhu biyadihi, ìjọba ní olóyún. Bíjọba bá rí tí ò da lára tiwa àwọn mẹ̀kúnnù, ìjọba wà lu biyadihi, ẹni ọba rúfin ìjọba, ìjọba wà gbàmú, wọ́n ṣe ń lára yọ jẹ sẹ̀ríà. Ẹ gbọ́, biyadihi nù, àwọn aká ní biyadihi tọ́ra wò tó bẹ́ẹ̀.
Ìjọba lónìí yìí o.
Ìjọba lónìí yìí o.
Èyí tá a fọwọ́ kọ tá a gbé lọ́wọ́ òun.
Èyí tá a èyí kọ́, èyí kọ́, kì í ṣe biyadihi tọwọ́ kíkọ. Biyadihi ẹni tí ìjọba nítọ̀, ẹnìkan ò gbọ́dọ̀ dalẹ̀ sí títì yìí o, ẹnìkan wà dalẹ̀ bẹ́ẹ̀, ìjọba wa mú wọn àlọ́ tì í mọ́lé, wọ́n jẹ́ ń yà, wọ́n da sẹ́ríà fún biyadihi nù, kò ní ṣe bẹ́ẹ̀ máa ń jọ míì. O ti bá wọn kọ́ dà bí amòfin bá rúfin, ìjọba ó tún mú, wọ́n tún dá sẹ́ríà fún wọn náà, torí pé ìjọba ju everybody lọ. Falyughayyirhu biyadihi wa in lam yastati'. Bí wọ́n bá wá di pé wò ó tó jọba dépò tó lè fọwọ́ ọwọ́ rẹ yí nǹkan padà lọ́dọ̀ ìjọba, ìjọba iṣẹ́ ń ta lè dá sẹ́ríà fún. O ti yé báwọn. Fabilidhanihi, ẹ̀yàn wà lu ahọ́n, ẹ̀yàn wà kíbo sí pé ara ni wá, ẹ ṣàánú wa, owó oṣù wa yóò tó wa jẹ, oúnjẹ yìí wọ́n, epo yìí wọ́n, àwọn ọmọ orílẹ̀-èwe lọ, nǹkan báyìí ń ṣe wá, àwọn èèyàn ń kú lọ́sibítù, nǹkan kan, ẹ wà fi ahọ́n. Ànábì wa ni wà ń lamu yastati, tẹ́ bá rí wípé ìlú tẹ́ ẹ wà, ìlú tíjọba èyí fẹ́ gbọ́ wípé ara ni ẹnìkan kó kíbò sí, ẹni bá kíbò sí pé ara ni òun yọ lẹ́wọ̀n, yọ jẹ ìyà. Ó ti yé báwọn. Tó bá ti wá débẹ̀, fabikọ̀lì bíhì, Ànábì lẹ́wàá wà nílẹ̀, ẹ máa fọkàn ró pé tọ́ Ọlọ́run òkú mọ̀ para ni wá.
Ṣàánú Ọlọ́run.
Tọ́ a sì tún gbọ́dọ̀ wí jáde nísìnyí, bí èèyàn wí jáde nísìnyí ọ̀sà àgbákò. Hey, Ọlọ́run mọ́sá ṣàánú wa. Ànábì wa ni wàdálìkà àdàáful ìmán. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn ọ̀lẹ́ ìmánì lòun, òun ló lójú.
Allahu Akbar.
Ǹjẹ́ pé ànábì ọ̀fẹ́ ọkàn, ànábì ọ̀fẹ́ kọjá pé n ti ń si ọ́ yọ̀ wá wà lọ́kàn rẹ̀ ó fi wá kú bẹ́ẹ̀. Torí pé bí ọkàn bá ti ń ro nǹkan tí ọ̀dà tí ahọ́n òde sọ jáde, èyàn kù.
Masha Allah.
Ìsìnlẹ̀ kan náà ni pressure àbí kílẹ̀ máa pè high blood pressure, ìsìnlẹ̀ ọmọ ní ọmọ high yìí ló fi já sí wípé làwọn àfáàfin ní fábìlì dání yìí yẹn lọ tọ́ sí àwa tá à ń jẹ́ mẹ̀kúnnù láti lò.
BP. Yóò máa
Bá nàbí ọba tí ọba yẹ kí protest ọba wa ní dáa, nàbí òní sọ pé kéèyàn fi lè zánù yìí nǹkan padà ọ̀kanu.
Sallallahu alayhi wa sallam.
Ẹ mẹ̀pọ̀ wálẹ̀, epo yìí tún wọ́n, ẹ ṣàánú wa, ẹ kíbo síbẹ̀.
Naam.
Ọ̀kanu. Ẹlẹ́ẹ̀kejì, láyé ànábì, mo rí àdíìsì kà tí àwọn kan lè àwọn fukara Madina wọn lọ bá ná Muhammad.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi
Wọn ní ya Rasulallah, sahaba alu dusuri bil hujuri, gbogbo àwọn tálíkà àwọn mẹ̀kúnnù wọn lè bá ànábì, wọn làwọn fẹ́ bá ànábì ṣe mẹ́tìn nínú masalasi Madina ń bẹ. Wọn ní àwọn ànábì ń tá a bá wa ni pé ẹni ojú lórí wọn tó jẹ́ delegate wọn.
Lórí tálíkà.
Lórí tálíkà. Wọn ní tá a bá wa ni pé sahaba alu dusuri bil hujuri, gbogbo àwọn olówó ńláńlá wọn ti kó gbogbo ládàá tán lẹ̀, àwọn àrówó bìnlẹ̀ tá a rà lè jẹ́ nára. Yusalluna kama nusalli, wọn kírun àwa náà kírun. Wa yasumuna kama nasum, wọn gbàwẹ̀ à ń gbàwẹ̀. Wa yatasaddaquna bi fuduli amwalihim, àwọn owó tí wọ́n bá ná, tí wọ́n bá náwó tó ṣẹ́kù, wọn fi yókù ṣe sàrà, àwọn òrí sàrà ṣe. Ń ta wá bá nù pé nǹkan yìí ó ní wàhálà, àrọ́nà àbáyọ, àrí sàrà ṣe, gbogbo àwọn olówó ti kó nǹkan ládàá tán. Bó làwọn ó ṣe wá ládàá wájú Ọlọ́run tá a kíbò sí wádọ̀ rẹ nu, ẹ̀hónú nù, mọ̀zọ́hárà nù ní protest náà nù.
Kéèyàn fi làákàyè gbé kẹ̀kọ́ kàn máa kàdísì lásán, ọkàn máa tó àdísì òní máa kí ni
Mafhumu àdísì.
Màfùhùmù ẹ̀ ó ti yé.
Àgbọ́yé.
Naam, anabi wa, anabi gẹ́gẹ́ bí olórí dáadáa, nígbà tá anabi gbọ́ gbogbo ìfẹ̀hónú wọn hàn, wọn protest wọn, anabi wa ni òkè, anabi wa wá ọ̀rọ̀ tó dùn wọn nú.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Anabi ní Ọlọ́run ọba yín qad ja'ala lakum ma tatasaddaquna bihi, èyí tẹ́ kan wá yẹ kẹ́ kí bò sí wa ntẹ́yìn náà máa fi ṣe sàárà ń bẹ lára yín, ẹ̀yin lẹ̀ lò ó. Ẹ gbọ́.
Ayakumullah.
Ń bẹ lára yín, ẹ̀yin lẹ̀ lò ó, ẹ̀yin lẹ̀ lò ó. Ẹ mọ́ ni àbí báwo ni ìjọba náà gbọ́dọ̀ sọ fáwa náà wípé àyín tí ó dẹ̀ yín lára ń bẹ ní kíá yín, ẹ̀yin lẹ̀ lò ó. Ntàwa ntí protest fi dànù lọ́wọ́ bí ọba protest, ìjọba ò ní sọ tó kù fún wa.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Anabi ní inna kulla tasbihatin sadaqa, subhanallahi tẹ́ ń ṣe ńkọ́, wọ́n làwọn ń ṣe sàrà lẹ́ ń ṣe ń wa kulla tahlilatin sadaqa, la ilaha illallah ńkọ́ làwọn ń ṣe sàrà lẹ́ ń ṣe ń ẹ̀ alhamdulillahi ńkọ́ onísàrà ó ní àá Ọlọ́run ti ṣe fẹ́ yìí náà. Wa imatatul hadha ani tariqi sadaqa, ìgò tí ń bẹ lójú ọ̀nà, ẹ máa mú gò kúrò lójú ọ̀nà káwọn èèyàn máa fẹsẹ̀ gun wọn ní gbogbo ẹ̀ làwọn ń ṣe. Anábìlẹ̀ ti ṣe sàrà dédé sàrà táwọn olówó ń ṣe lẹ́yìn náà ń ṣe òun. Nígbà wọn fẹ́ máa lọ, anábì ní ẹ wá ẹjẹ tó fi kan kún wá fi bóde ahadikum sadaka. Hadha hadith nassun sarih. Ó ti yé. Anábì ní ìyàwó yín tó fẹ́ ní halali, níjọ́ tẹ́ bá ti sunrun ọmọ tẹ́ sunrun halali wọn kọ́ pé o ti ṣe sàrà ètò lówó sí nínú gbogbo wọn bá dùn wá ní àwọn ṣe wọn sí Ọlọ́run, ah, inú wa wá dùn báyìí.
Sallallahu alaihi wasallam.
Protest nídìí kí aráàlú ọlọ́ọ̀dọ̀ ìjọba, kíjọba wa sọ ọ̀rọ̀ tí yóò fi wọn lọ́kàn balẹ̀ láti tù wọ́n nú, torí wípé inú ìbànújẹ́ ni wọ́n wà bílù ti rí fún wa. Ìjọba wa fi wọn lọ́kàn balẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, gbà ìjọba yẹn tó bí oṣù 6, gbogbo ntẹ́ ń wí àbóṣù 3, gbogbo ntẹ́ ń wí àwọn nǹkan ṣe sí yóò sì dẹ̀, ẹ máa lọlé pẹ̀lú rọrùn. Àwọn náà dákẹ́, à ń ṣiṣẹ́ lọ́wọ́, wọ́n ní díẹ̀ ọ̀gbọ́.
Kíjọba ó sọ bẹ́ẹ̀ fún wa.
Wọ́n ní díẹ̀, irú ẹ̀ lànàbì sọ yìí.
Sallallahu alaihi wasallam.
Ṣé máa gbé tẹ̀síbí àtún kankan, ànábì kádùn wọn nú ni. Ó ti ẹ bá àwọn olówó òun náà ń ṣe tẹ̀síbíyà, àmọ́ àwọn tó fi sàrà kún, àmọ́ ànábì dùn pé àyè tẹ̀ ń ṣe òun náà ti tó dédé táwọn olówó kìíní wọn wá dùn wọn nú, ara wọn balẹ̀, ó tutù.
Tẹ́yìn ń ṣe táwọn ò ṣe pé ẹ̀yìn rìn ẹ̀ mọ́ gòkó lọ́nà ẹ̀.
Ẹ̀hẹ́n, àwọn bẹnu bàálù tí wọ́n ń fò kí àmẹ́yìn tó ń múgò, ẹ̀ ń tú okùn lẹ́sẹ̀ adìẹ, ẹ̀ ń ṣe nǹkan sàrà lẹ́yìn náà ń ṣe wùn.
Ìyàwó mi ọ̀rá àǹfààní.
Ẹ̀hẹ́n.
Àmẹ́yìn ráyè.
Ẹ̀yin ráyè fáwọn ìyàwó yín, gbogbo ànábì fi kíní òun dùn wọn nú.
Sallallahu alaihi wasallam.
Ó ti báwọn ẹ̀rí nu lọ́dọ̀ àná Muhammad.